Amiru Mùsùlùmí, èyí tí ó túmọ̀ sí olórí gbogbo Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ Sultan ìlú Sokoto, tó sì tún jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Alhaji Saad Abubakar, ó mà ti tú àṣírí lórí àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀‐èdè Nàìjíríà láàmú, èyí tí ọ̀pọ̀ àwọn kan tí wọ́n máa ń sọ pé ẹ̀sìn Islam ní àwọn afẹ̀míṣòfò náà ń pààyàn fún, àti pé nínú ẹ̀sìn Islam ni wọ́n ti rí bó ṣe ń pààyàn, tó sì jẹ́ pé Sultan ìlú Sokoto ti fèsì lórí eléyìí o, ó sì ti tú àṣírí ńlá lórí àwọn afẹ̀míṣòfò náà. Ẹ̀rọ ti wí pé láti ọdún mélòó kan sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbóná janjan lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò. Tẹ́lẹ̀ sì rèé, bàbá ń sọ̀rọ̀ nípa bíi 20 ọdún sí ọdún 15 sẹ́yìn, àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi Boko Haram, àwọn ni wọ́n ń gbayì nígboro tí wọ́n ń fẹ̀mí èèyàn ṣòfò bíi ewúrẹ́, kó tó wá di pé àwọn ẹgbẹ́ náà wọ́n tó fọ́ sí méjì, tí àwọn ẹgbẹ́ míì bíi ISWAP tí wọ́n jáde ní ara wọn. Ṣùgbọ́n láti nǹkan bíi ọdún 10 kan sẹ́yìn báyìí, tàbí ká ní bíi ọdún 8, 9 sẹ́yìn, ló jẹ́ pé ariwo àwọn ẹgbẹ́ Boko Haram àti ISWAP ó mà wálẹ̀ díẹ̀, tó sì jẹ́ pé àwọn tí ariwo wọn ń gba ìlú báyìí lásìkò yìí ní àwọn Fúlàní ajínigbé àti afẹ̀míṣòfò tíjọba fún lórúkọ bandit, tó sì jẹ́ pé apá ẹnikẹ́ni ò tiẹ̀ fẹ́ káwọn mọ̀, nítorí pé báwọn yẹn ṣe ń pààyàn kiri èdè wọn ń jí àwọn èèyàn gbé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, èyí tí ó wá wà lára àwọn afẹ̀míṣòfò náà láti ọ̀pọ̀ ọdún tó ti pẹ́, ó ní kí wọ́n máa pààyàn kí wọ́n máa pariwo Allahu Akbar, ìyẹn Allah ló tóbi, eléyìí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn tí kìí ṣe ẹlẹ́sìn Ìsìláàmù kí wọ́n gbàgbọ́ wípé ẹ̀sìn Ìsìláàmù làwọn afẹ̀míṣòfò náà ń pààyàn fún, àti pé tí wọ́n pa wọ́n láṣẹ ni wọ́n ń ṣe. Eléyìí ó ti fẹ́ jẹ́ káwọn kan sọ ẹ̀sìn Ìsìláàmù lẹ́nu, tó sì jẹ́ pé ó ní àwọn kan fi máa ń bu ẹnu lu ẹ̀sìn Ìsìláàmù pé ẹ̀sìn jàgídíjàgan ni. Ṣùgbọ́n nígbà tó ń fèsì lórí eléyìí, tó ń tú àṣírí lórí àwọn afẹ̀míṣòfò náà, Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo mùsùlùmí ní Nàìjíríà ní baba ńlá ró lélẹ́yìí o. Ó ní kò sí ẹnikẹ́ni tí ẹ̀sìn Islam pa láṣẹ láti pa ọmọlàkejì ẹ̀. Kódà ó ní bí wọ́n pariwo Allahu Akbar jù bẹ́ẹ̀ lọ, ó lẹ́sìn Islam rán ẹnikẹ́ni níṣẹ́ nínú wọn láti máa pààyàn tàbí láti fi agídí sọ ẹnikẹ́ni di mùsùlùmí. Fún ìdí èyí, Sultan ìlú Sokoto ní kí ẹnikẹ́ni kí ó má ṣe fi àwọn afẹ̀míṣòfò náà tì sára Islam mọ́ o. Ó ní Islam ò mọ̀ nípa ẹ̀, Islam kúrò ojú sí i, Islam ò sì rán wọn ní gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Ǹjẹ́ níbo ni Sultan ìlú Sokoto, níbo ló ti sọ̀rọ̀ yìí? Ààfin ẹ̀ ló ti sọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ tí ó kọjá, ìyẹn lọ́jọ́rùú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tó ń kéde pé wọ́n rí oṣù tuntun Shawwal lọ́jọ́ Wednesday, tó sì ń kéde ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá gẹ́gẹ́ bí ọdún ìtúnu àwẹ̀ ló kéde ìpè kẹ́nikẹ́ni kó má ṣe fi àwọn afẹ̀míṣòfò náà, kó má ṣe fi tì sí ara ẹ̀sìn Islam mọ́.